Ayẹyẹ ọjọ́ìbí ọ̀hún ní àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn tí ó jẹ́ olólùfẹ́ ọlọ́jọ́ìbí àti àwọn ọ̀gá rẹ̀ títí tó fi dórí gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn àti aya rẹ̀ Olúfúnṣọ́ Amósùn ti péjọ. Àwọn mọ̀lẹ́bí iléeṣẹ́ Nigerian Television Authority Abẹ́òkúta títí tó fi dórí ọ̀gá àgbà Fúnmi Wàkámà, ẹni tí wọ́n ṣojú fún, àti àwọn olùdarí ẹ̀ka ìròyìn tẹ́lẹ̀ Adémọlá Ọládọ̀sù àti àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni wọ́n wà níbẹ̀. Nígbà tí ó ń ṣíṣọ lójú ìwé tuntun tí ọlọ́jọ́ìbí náà kọ fún ayẹyẹ ọjọ́ìbí 40 ọdún rẹ̀ tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ẹwà fún Eérú, ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, arábìnrin Olúfúnṣọ́ Amósùn ṣe àpèjúwe ọlọ́jọ́ìbí Lánrè Akínwálé gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ ènìyàn tí ó ṣe é fọkàn tán tí ó sì máa ń ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Ọlọ́jọ́ìbí, ẹni tí kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra, ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aṣẹ̀dá fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ àti mọ̀lẹ́bí rẹ̀. Lára ohun tó tún ṣe kókó níbi ètò náà ni ìdálọ́lá tí ọlọ́jọ́ìbí náà ṣe fún àwọn èèyàn pàtàkì tí ó ṣe kókó nínú ayé rẹ̀. Lára wọn ni ọ̀gá àgbà ní ẹ̀ka ti ìròyìn ní iléeṣẹ́ NTA ti ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, Adémọlá Ọládọ̀sù, àti olùkọ́ rẹ̀ Samson Ogundele. Lánrè Akínwálé ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ akọ̀ròyìn nígbà tí ó darapọ̀ mọ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta gẹ́gẹ́ bí olùkọ́ṣẹ́ ní ọdún 2003. Lẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ní ọdún 2012. Ní báyìí, ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún gómìnà tẹ́lẹ̀ náà ní ilé ìgbìmọ̀ aṣòfin.